Pẹ̀lú bí ìjà àgbà ṣe ń lọ láàrin àwọn ìlú Ẹ̀gbá àti Àwórì níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Ọba Abdulkabir Adéyẹmí Ọba Láńlẹ́gẹ́ Láńlẹ́gẹ́ Ẹ̀gùn Kejì àti Olówù ti ìlú Òwu ní ìlú Abẹ́òkúta, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, wọ́n mà ti jọ ṣèpàdé pọ̀ lórí bí àlàáfíà yóò ṣe jọba láàrin àwọn ẹ̀yà méjèèjì, tí wọ́n sì ti jọ panupọ̀ pé kò ní sógun tàbí wàhálà mọ́ láàrin wọn. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà lórí àkóso àwọn agbègbè kan níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ó ti ń dá wàhálà àti ìjà sílẹ̀ láàrin àwọn Ẹ̀gbá àti Àwórì, pàápàá àwọn agbègbè bíi Ṣàngó, Ìjókòó, Àtàn àti Ìjú. Ṣùgbọ́n èyí tó ń gbóná lọ́wọ́ báyìí ní ọ̀rọ̀ ẹni tó ní ìlú Ìjú tó wà lọ́nà Àtàn Ọ̀tà, tó sì jẹ́ pé báwọn Ẹ̀gbá bọ́n ṣe ń sọ wípé àwọn làwọn ní ìlú náà, làwọn Àwórì ni wọ́n ń sọ pé àbẹ́ àwọn ló wà, èyí tó ti ń di wàhálà ńlá àti fàákájà láàrin àwọn Ẹ̀gbá àti Àwórì. Ṣá ò láti wá àlàáfíà, níṣe ni Ọlọ́tà ti ìlú Ọ̀tà àti Olówù ti ìlú Òwu wọ́n mà síwájú àwọn ìjòyè àti baálẹ̀ abẹ́ wọn lọ sí ìlú Ìjú, tí wọ́n sì bá Oníjù ti ìlú Ìjú, Ọba Olúfẹ́mi Ṣódẹ̀ǹdé, wọ́n bá kábíyèsí ṣèpàdé pọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àjọ panupọ̀ pé gbogbo ohun tó ń fa wàhálà ní ìlú Ìjú àtàwọn ibòmíì ládòodò Ọ̀tà láàrin àwọn Ẹ̀gbá àti Àwórì ni làwọn yóò wá ojútùú sí, táwọn yóò sì rí dájú pé ìṣọ̀kan ìní Ẹ̀gbá àti Àwórì ìní wọn wà báyìí o, tí kò ní sí wàhálà tàbí ìkùnsínú ní àárín wọn mọ́.